To you, Daddy. Ọmọ alágbàlá Adéwúre, ọmọ alágogo àjílù, ọmọ alágogo jẹun, ọmọ oníbàtà kálọ kábọ̀ lọ́jọ́ ìsinmi ọba, ọmọ oníbàtà kálọ kábọ̀ lọ́jọ́ ọ̀sẹ̀ òwúrọ̀. On behalf of the children, Pastor Olúwadáre Joy Tèmítọ́pẹ́, Lady Evangelist Olúwadáre Blessing Tèmítáyọ̀ Ayọ̀adé, Olúwadáre Peace Tèmilolúwa, Olúwadáre Anointed Tèmídára, your granddaughter Olúwadémiládé Michelle Ayọ̀adé, and your lovely wife, Reverend Mrs. Kate Tèmiládé Olúwadáre, wish you happy birthday.